Ẹ káàbọ̀ sí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ já tún mọ́ fún yín gbọ́ lórí bó ṣe ń lọ, àwọn tí ìròyìn gbé. Ṣùgbọ́n ọ̀pọ̀ wa ló ti ń retí pé kí ni ọ̀rọ̀ Ike Ekweremadu, ìbò ló fẹ́ já sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ pé wọ́n fọgbọ́n mú èèyàn kan kúrò láti ìpínlẹ̀ Èkó ní Nàìjíríà lọ sí UK láti lọ yọ lára ẹ̀yà rẹ̀ fún ọmọ tiwọn tó ń wà nínú àìlera. Ọ̀dà ibi ọ̀rọ̀ dé dúró báyìí, ilé ẹjọ́ ti dájọ́ lónìí. Adájọ́ sì ti ní pé Ike Ekweremadu kó lọ lu ọdún 9 àti oṣù 8 ní ọgbà ẹ̀wọ̀n nílẹ̀ UK. Ta ni Ike Ekweremadu? Fáwọn tó ń béèrè pé ta ni Ike Ekweremadu, jẹ́ igbákejì ààrẹ Ilé Aṣòfin Àgbà orílẹ̀-èdè Nàìjíríà ń gbà kan. Ìyàwó rẹ̀ Beatrice, wọ́n dájọ́ fóun náà. Dókítà tó náà lọ́wọ́ ń bẹ̀, wọ́n dájọ́ fún un. Orúkọ dókítà náà sì ni Dókítà Obinna Obeta. Wọ́n ní lórí ìgbésẹ̀ wọn àti ìlọ́wọ́sí wọn tí wọ́n gbé ọmọ ọlọ́mọ wọlé láì jẹ́ kó mọ̀, wọ́n gbọ́dọ̀ jìyà rẹ̀. Ekweremadu tóun jẹ́ ọmọ 60 ọdún, 60, tí ìyàwó rẹ̀ sì jẹ́ ọmọ ọdún 66, 56, tó ń ti ìgbìyànjú wọn lórí ọ̀rọ̀ ọmọ wọn tó jẹ́ ọmọ ọdún 25, 25, torúkọ ẹ̀ ń jẹ́ Sonia, tó ń wà nínú ìdùbúlẹ̀ àìsàn, pé kí wọ́n lè yọ lára ẹ̀yà ọmọkùnrin tí wọ́n gbé wọlé sí ara tọmọ tàwọn kára ẹ̀ lè fi yá. Òun ni wọ́n ń gbẹ́jọ́ yẹn lọ títí tó fi wá dójú ọ̀gbagadì níbi tán ti wá dájọ́ pé ọ̀dà o, ọgbà ẹ̀wọ̀n ló kù. Wọ́n dájọ́ yẹn ní Old Bailey nílẹ̀ UK ni wọ́n pò kọ́ ọbẹ̀. Kò á mọ síbẹ̀ nìkan, dókítà yẹn òun jẹ́ ọmọ 50 ọdún, 50 ní tiẹ̀. Wọ́n lòun náà lọ́wọ́ sí i, òun náà orí sì ní iye ọdún tí wọ́n fò náà, ó ní ọdún tí wọ́n yàn fún ọkọ, tán yàn fún ìyàwó, tán dé yàn fún dókítà. Ṣùgbọ́n tí ìyàwó yẹn ló fẹ́rẹ́fẹ́ díẹ̀. Nínú àlàyé yẹn, wọ́n jẹ́ kó yé wa gẹ́gẹ́ bí ààbọ̀ òròyìn tó tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ó gbọ́ pé Ekweremadu yóò lu ọdún 9 o àti oṣù 8 lọ́gbà ẹ̀wọ̀n. Dókítà yẹn ọdún 10 lòun ó lò lọ́gbà ẹ̀wọ̀n, nígbà tí ìyàwó rẹ̀ ní tiẹ̀, ìyẹn Beatrice Ekweremadu, yóò lo ọdún 4 àti oṣù 6 ní ọgbà ẹ̀wọ̀n. Adájọ́ Johnson ó ní ó gbé ìdájọ́ náà kalẹ̀. Ara ń ta wá ń wí leléyìí, nígbà táwọn ìjọba yìí tó wà ń pò, ìjọba yìí tán bá wà ń pò, a máa kékéké, a máa yányányán pé ẹ ṣe kinní yìí bó ṣe yẹ kó rí, ẹ ṣètò ìwòsàn tó nítumọ̀ tó gbóúnjẹ fẹ́ gbégbà wo bọ̀ sílùú, ẹ jẹ́ káwọn aráàlú náà kàn lè jèrè ìjọba, kí wọ́n lè gbà pé àwọn níjọba re. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, òdì kejì rẹ̀ òun ni wọ́n ń gbé jáde fáráàlú. Ebá wọn lówó ni wọ́n gbalẹ̀ UK lọ láti sọ pé káwọn lọ fún ọmọ wọn nítọ́jú mbẹ̀. Àìmọyemọye ewo gan nínú gbogbo olóṣèlú wọn ní Nàìjíríà ló lè sọ wípé torí bá fọ̀ lásán, òun ò ní gba òkè òkun lọ. Tó bá ń parọ́ tán yìí jẹ́ lókù. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ẹ bí ó ṣe wà yìí kíní kankankan, òun ò gbàtọ́jú Nàìjíríà. Tá ń sọ fún yín bẹ́ẹ̀, òun ò gbàtọ́jú ní òkè òkun, Nàìjíríà ló ti tá ń sọ fún ẹ bẹ́ẹ̀. Wọ́n mọ bá ṣe é gbàbẹ́ lọ. Ekweremadu yìí ṣe bí àbá mọ̀mọ́, àbá ti mọ̀mọ́ ká ní ìṣe pé ńgbà tọ́rọ̀ di wàhálà tán tí ròyìn bẹ̀rẹ̀ sí gbé larúgbó sọ, ta ni ó mọ̀ bóyá ara ọmọ ẹ̀ tiẹ̀ ó kù díẹ̀ káàtó fọmọ ẹ̀ tàbí ara ọmọ ẹ̀ ti yẹ́yìn onímọ̀. Òun rèé, tá lọ bá lọ, àbọ̀ ń padà bọ̀, bá lọ bá lọ, àá yóò padà bọ̀. Òun la ṣe mọ́ wípé ó sàn kéèyàn domi tútù síwájú, kó domi síwájú kó lè tẹ̀lẹ̀ tútù. Ṣùgbọ́n ìjọba nílẹ̀ yìí, wọn ò ṣe rárá bó ṣe yẹ kí wọ́n ṣe é. Ìyà ìgbà tó wà nílé aṣòfin gẹ́gẹ́ bí ṣépò kékeré lẹ pé ipò igbákejì ààrẹ ilé aṣòfin àgbà ni deputy senate president ní Nàìjíríà, kì í ṣepò kékeré.
Kò sí orílẹ̀-èdè yẹn tán ti lè sọ pé bóun tẹ́ni yẹn ṣe jẹ́. Ẹ lágbára, ẹ nífọ̀n, ẹ lè kanná láti gbégbèsè nígbà yẹn kẹ́ ẹ ṣòfin. Ebi lè aṣòfin ni. Ẹ tún lágbára ju àwọn tó pera wọn lẹ́sẹ̀kútìfù lọ. Ẹ lágbára jù wọ́n lọ nílọ́po ìlọ́po torí ń tẹ́ bá òfin tẹ́ bá, ṣùgbọ́n ẹ ní lè ṣe òfin tẹ́ bá ṣe òun ni wọ́n tẹ́ bá dúró lórí wọn pé sẹ́ẹ̀ tẹ́ bá ṣe nǹkan báyìí, àwa náà gba nǹkan báyìí wọlé, wọn lọ́pṣọ̀n. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ ti ṣe yẹn, ohun tójú yín bá rí náà ni ó rí. Ebi eléyìí tí ariwo tiẹ̀ pọ̀ lárí ṣàmọ́rù míì tó jìyà tiẹ̀ sínú ni. Ṣé ẹ rò wípé gbogbo àìṣe ọ̀nà, àìṣe omi, àìníná, ilé ìwòsàn tí ò sí, tí ò dúró re, ilé ẹ̀kọ́ tí gbogbo ẹ̀ forí gbá gọ́tà tó forí sánlẹ̀, gbogbo ẹ̀ papọ̀, ṣé ẹ rò pé mẹ̀kúnnù nìkan ló máa padà jìyà ẹ̀? Àwọn náà ó kéré ẹ̀ àtàrà ọmọdọ́mọ wọn. Tó bá jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ báyìí, ṣé bí yóò bẹ̀rẹ̀ sí mọ́ dáadáa sí ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe é, ó rèé, ó dèrò ẹ̀wọ̀n gbé. Ó dèrò ẹ̀wọ̀n gbé o. Kì í ṣe pé bóyá ẹ òótọ́ ọ̀rọ̀ ni àwọn sọ òun la ṣe ń sọ. Gbogbo àwọn olóṣèlú Nàìjíríà náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ń gbòòkú bí ọjọ́ díẹ̀ sí òní tí wọ́n gbèdájọ́ kalẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ mọ̀ dákun, ẹ mọ̀ dábọ̀, ilẹ̀ UK, ẹ bá wa dẹ kinní yẹn díẹ̀díẹ̀ o, ẹ bá wa má jẹ́ kí ó le jù, ẹ bá ṣe ń rọrùn fún Ekweremadu àtìyàwó ẹ̀. Ṣùgbọ́n ilé ẹjọ́ nílẹ̀ UK sọ pé òfin ilẹ̀ olófin làwọn wà. Tó bá jẹ́ Nàìjíríà gan nírú ẹ̀ ti ṣẹlẹ̀, kò sẹ́ni tí ó gbọ́ pa tí ó gbọ́ pò, wọ́n ó dojú ẹ̀ bolẹ̀ ni. Ṣùgbọ́n débi tí ẹ pé ìlú tẹ́ pé ìkó ojú kan ni wọ́n ó gbé sí bó ṣe yẹ kán gbé sí ni. Wọ́n gbé ìdájọ́ yẹn sí bó ṣe yẹ kán gbé sí. Òun rèé o, òun rèé o. Ohunkóhun tẹ̀dá bá ti ń ṣe láyé, ipòkípò tẹ̀dá bá wà láyé, kì bá dáa. Ẹ gbọ́, kì bá dáa o, kéèyàn ó lo ipò náà lọ́nà rẹ̀, nítorí wípé ó lè rò pé ó ṣe fáwọn aráàlú tàbáwọn èèyàn tó wà tó jẹ́ olórí fún. Má lọ rò ó, má lọ rò ó rárá. Kó má lọ máa rò ó pé àwọn ni mo ṣe fún. Ó ṣe fún rẹ. Àwọn òbí wa máa ń sọ ọ̀rọ̀ kan nígbà táwa ń kékeré tó di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó bá sọ pé ó yá kẹ́nìkan nu yín kó lọ fọbọ́ o, tàbí kẹ́nìkan nu yín kó lọ gbálẹ̀ tá yẹn o, oníkálukú mọ̀ sún ẹ̀yìn, oníkálukú mọ̀ sún ẹ̀yìn. Àwọn á sọ pé ìyẹn wà lè rẹ, òun ló ń gbá lánàá, òun ló ń gbá lónìí, nígbà máa ń bá wọn wí, òun ló ń gbá ń jẹta. Wọ́n ní ẹ̀ ń bá gbálẹ̀ ńlẹ̀ mọ́ fún un. Àwọn ọ̀rọ̀ yẹn akọ̀rọ̀pọ̀rọ̀ ẹnu lásán ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ pé téèyàn bá ṣe rè yóò kà. Ìwé mímọ́ gan sọ pé yóò kà. Kò sí ohun tí ẹ̀dá ṣe láyé tí ò ní lérè tiẹ̀, tí ò sì ní rí gba èrè tiẹ̀. Ṣùgbọ́n tó dáa jù ni wípé kéèyàn ó ṣe é lọ́nà tó yẹ kéèyàn ó gbà ṣe é, kó lè rí bó ṣe yẹ kó rí. Kó lè rí bó ṣe yẹ kó rí. Ekweremadu, ìyàwó ẹ̀, òbí tán bára wọn báyìí. Ara ọmọ sì ni òyà tó ń wà ní UK tí wọ́n ní wọ́n fẹ́ gbégbèsè ìtọ́jú tiẹ̀ tó di wàhálà. Kánà ti ṣe ìlú dáadáa, ó ṣeé ṣe kán dé aráàlú tí ó kàn nífẹ̀ẹ́ wọn débẹ̀ pé sẹ́ẹ̀ òun lè fẹ̀mí òun lélẹ̀ fún wọn nítorí pé òun rí akitiyan wọn nígbà náà. Kí ilé ìwòsàn dúró déédéé, kí gbogbo ordinary DNA tí wọ́n fẹ́ ṣe DNA test fún pé òkè wọ́n fẹ́ yẹ bóyá ta ló lọ́mọ, bàbá tó lọ́mọ, ìyá ló lọ́mọ, wọ́n fẹ́ wo bàbá tó lọ́mọ, bóyá àwọn bàbá méjì ń jà sọmọ. Wọn ò lè ṣe Nàìjíríà, àfòkè òkun. Wọn ó gba àwọn sáǹpù wọn lọ òkè òkun ni. Ìfọgbọ́n ṣerú fáwọn aráàlẹ̀ òkèèrè yẹn ni, nítorí pé kí ni gbogbo owó tẹ̀ ń kó yẹn náà ọ̀dọ̀ wọn là ń kó lọ. Kí ló dé tẹ̀ kó síbí, tẹ̀ fi ṣe nǹkan, tẹ̀ bá fi ṣe nǹkan síbí, àwọn èèyàn ò ríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ dókítà graduate tí wọ́n pọ̀ rẹpẹtẹ tí wọ́n sì mọṣẹ́, ṣùgbọ́n ṣé gbogbo èèyàn ló lè lọ ìlú òyìnbó? Bí wọ́n sọ pé àwọn dókítà Nàìjíríà kan wọ́n ní sá lọ ìlú òyìnbó, wọn ò ṣe ní sá lọ, ṣùgbọ́n ṣé gbogbo dókítà tó dúró déédéé tó nímọ̀, tó jẹ́ ògbóǹtarìgì nídìí iṣẹ́ ìlú lè láǹfààní àti sálọ ni. Gbogbo èèyàn kọ́, ṣùgbọ́n àwọn tí bí ta ni ó tọ́jú wọn. Ń tà tiẹ̀ gbọ́ ni wípé àwọn dókítà kéré púpọ̀ sáwọn aláìsàn. Dókítà kan bíi 1,000 èèyàn ní ń tọ́jú. Tá bá ní àwò pẹ̀lú ohun tórílẹ̀-èdè ń sọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ètò ẹ̀kọ́ yánmọ̀yánmọ́ lórí, iṣẹ́ kò sí. Àmọ́ níbi tọ̀rọ̀ ṣẹ́ jẹ́ sáré yabẹ̀ yẹn fẹ́rẹ́fẹ́ kélé máa jẹ́ omi ọgbọ́n fún gbogbo àwa ọ̀dọ́, pàápàá jùlọ àwọn tó wà níléèwé tó fẹ́ parí. Tẹ́ ẹ bá ní wọn, ẹ ṣí àfídíò ìdọ́dọ̀ wọn. Ó ní wípé ẹ mọ́ ẹ fà ró o pẹ́ ń dúró dèjọba kankan, gbogbo ara wọn yẹn àbí fine. Ṣùgbọ́n bí tí wọ́n á lọ gangan bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé wọ́n ti shape mentality ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ wa láti máa ní lọ́kàn wípé ṣebí tí n bá parí kí n ṣáà ti wáṣẹ́, kí n ṣáà ti ríṣẹ́. Ẹ gbọ́, ẹ jẹ́ ká fúnra máa rò ó wípé báwo lèmi náà ṣe lè ṣàgbékalẹ̀ iṣẹ́ kan tàbómi. Ẹ fẹ́ gbọ́, kì í ṣe dandan kó jẹ́ ń tá lọ kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ la gbọ́dọ̀ jókòó tàbí tẹ̀bàtì. Ká gbìyànjú àti mélèé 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 kó lè rí bó ṣe kó rí. Àìmọye èèyàn tó jẹ́ pé Gẹ̀ẹ́sì ló kọ́ nílé ìwé, mo sọ́rí o, báǹkì ní ti ń ṣiṣẹ́. Mo rí Yorùbá, ẹni tó kọ́ Yorùbá nílé ìwé tẹ́ pé báǹkì ní ti ń ṣiṣẹ́, ní ti ń kawó. Kí Yorùbá ṣe ní í ṣe pẹ̀lú ìṣirò owó báǹkì o? Ẹbí abára wa náà ni. Kókó bẹ̀ wá ni wípé kí oníkálukú ọ̀dọ́ kó jáde lọ́pọlọ. Bó o ṣe wà léèwé máa tún fojú dẹlẹ̀ pé kí làwọn nǹkan tó lè ṣe, àti pé kéèyàn gan náà tó lè dá dúró sọ pé èmi náà fẹ́ ṣàgbékalẹ̀ nǹkan báyìí, o ti gbọ́dọ̀ kọ́kọ́ sìn káàkiri lábẹ́ àwọn èèyàn kan. Àti pé ọ̀pọ̀ ọ̀dọ́ wa, owó rẹpẹtẹ ni wọ́n ń wá, wọ́n lè bẹ̀rẹ̀ níbi kékeré. Ah, ìjọ kan ó jọ kan tí màá ṣàlàyé ìtàn ìgbésí ayé mi, kólúwa kó fún mi lẹ́nu ọpẹ́ délẹ̀. Ṣùgbọ́n o, tèmi tí ń tòótọ́, ìbá dáa púpọ̀, ìbá dáa púpọ̀, ẹ gbọ́, kì bá dáa púpọ̀ ká ṣe ń tó tọ́, ká sì ṣe ń tó yẹ. Ìyá tí Ekweremadu ló ń jẹ yìí o, ìyàwó ẹ̀ náà ń jẹ́, wọ́n ní ìyàwó ẹ̀, wọ́n ní ìwọ̀nba ní nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ń lọ ẹ̀wọ̀n. Wọ́n ti wà ní àkọọ́lẹ̀ pé wọ́n lọ ẹ̀wọ̀n láyé wọn nìyẹn. Ẹ ṣe eré o kó dára, ẹ jẹ́ á ṣe eré o kó dára, nítorí pé n tá a bá ṣe lónìí, ìtàn ní bọ́dọ̀là àṣesílẹ̀ ó ń ṣe làbọ̀ abá. Ìran Yorùbá mọ̀ gbọ̀n pọ̀ o. Nínú gbogbo ọ̀rọ̀ wọn tó bá sọ̀rọ̀ báyìí, tẹ́ ẹ bá tún gbé yẹ̀wò síra, ẹ rí i pé ìran Yorùbá ó wà níbí fáwọn bàbá wa. Gbogbo òwe, àṣàmọ̀, àwọn àmọ̀ràn, àwọn ọ̀rọ̀ jìnlẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló jẹ́ wípé bẹ́ẹ̀ bá gbé wò síra wọn, kò sí àṣà dànù nínú gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá. Mo gbé bà fúnlẹ̀ Yorùbá o, inú mi sì dùn pé mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá lèmi o. Yorùbá dùn, ó dùn lọ́rọ̀, ó dùn lédè. Ìran Yorùbá sì dára, ó sunwọ̀n. Ṣùgbọ́n mentality wípé káwọn ọ̀dọ́ wa máa rò pé tán bá ti parí yẹn pé ẹ jẹ́ á lọ wáṣẹ́, ẹ jẹ́ àgbọ̀n dànù. Ẹ jẹ́ káwa náà gbìyànjú láti ronú bá a ṣe lè jẹ́ ọ̀gá ara wa, ká tún lè fi ran àwọn míì náà lọ́wọ́ tí ń jáde bọ̀. Ẹgbẹẹgbẹ̀rún àwọn akẹ́kọ̀ọ́ tó ń parí níwọ̀n òríṣẹ́ ara ẹ̀ náà rí. Ẹ wo iye ìgbésí ayé tó ti run, tó ti bàjẹ́ látàrí ibi tó orílẹ̀-èdè sọ àwọn èèyàn sí, ipò tó sọ àwọn èèyàn sí. Ọmọ ẹlẹ́ran wa ń jẹgun. Ẹ dúró náà, ọrọ̀ àlùmọ́nì wo ni ò sí? Ẹ já wo ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ọrọ̀ àlùmọ́nì wo gan ni ò sí nílẹ̀ Yorùbá? Ẹ sọ fún mi. Ìyà wa ń jẹ ìran Yorùbá tó jẹ́ pé àwọn gan ló jẹ́ ọlọ́gbọ́n lórí ẹja mú. Àwa la dójú ọlọ́gbọ́n lórí ẹja mú. Ọ̀pọ̀ ọmọ ò lè kẹ́kọ̀ọ́ yanjú, agbára ò sí púpọ̀ fóbi, ilé ẹ̀kọ́ ò sì were encouraging. Ìyẹn ni wípé kò ṣèrànlọ́wọ́, ilé ẹ̀kọ́ ò ṣèrànlọ́wọ́ tó tó. Tó bá jẹ́ báwọn Awólọ́wọ̀ ṣiṣẹ́ ní sọ́pọ̀lọpọ̀ àwọn tó wà ń pò yìí lónìí, ṣé wọn ò dé bẹ̀ bí? Láyé kò jọ́, láyé láyé kò jọ́, láyé kò jọ́. Wọ́n jẹ oúnjẹ ọ̀fẹ́ ńgbà náà.
Ọkàn balẹ̀, kò sí pé wọ́n ronú lọ́tùn lósì. Àìmọye ẹlòmíì jẹ́ pé first class lè kó gbé jáde, ṣùgbọ́n bí ó bá ti ń sáré sọ́tún sósì sọ́tún sósì, yóò tún fail àwọn iṣẹ́ kan gan, yóò tiẹ̀ tún lè gbé extra year. Shape ayé ẹ̀ ti yí padà díẹ̀díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìgbẹ̀yìn ohun gbogbo, Olúwa jẹ́ káwọ́ lẹ́nu ọpẹ́. Bí ipò kan ló bá wà, róore o, fi tèkúrè máa dùn ṣàwòkọ́ṣe àti àpẹẹrẹ. Ipò òṣèlú nìkan lẹ máa ń lé, ipò gíga nìkan ló wù yín, ṣùgbọ́n ẹ rò wípé kí lóhun tó yẹ kẹ́ ẹ ṣe fáwọn èèyàn lù ú. Tèmi tí ń tòótọ́, ọ̀pọ̀ òròkágbọ̀n, ẹ subscribe sí Bembeyeke TV tẹ́ bá ń wò ó fúngbà àkọ́kọ́. Olúwatóbilọ́ba Fásùgbà sí ló kọ tèmi, Bembeyeke sì làwọn kan ń pè mí lónìí lónìí. Mo mọ̀ wípé ẹ tún ti wò ó lóní Bembeyeke. Ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò bá jẹ́ tẹni kí wó kàn ní ẹni o. Ẹ subscribe, ẹ tẹ notification bell yẹn, option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ dẹ̀ comment kẹ́ tó share. Yóò máa ju wa ṣe láṣẹ Èdùmàrè. Àní sọnù ká tó sọnù. Happy birthday to Ọlákúnlé Fásùgbà, ẹ̀gbọ́n mi dáadáa, Ọlákúnlé Fásùgbà, aláṣẹ àti olùdarí Yorùbá Gidi TV. Ẹ̀jẹ̀ mi ni, mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Ah, Ọlákúnlé Fásùgbà, kò pẹ́ láyé o, ò gbọ́dọ̀ mùsì. Ìtẹ̀síwájú, ìgbéga, ìdàgbàsókè, àìkú baálé ọ̀rọ̀ fún ọ. Pírípírí ni ológo jí, pírípírí ló mọ̀ jí. Àìbọ́kùn ẹ̀yẹ lórí ìtẹ́, ò ní rẹ̀wẹ̀sì, ò ní relẹ̀, ò ní jákulẹ̀. Ìdàgbàsókè, ìtẹ̀síwájú ní gbogbo ọjọ́ ayé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti ń kí, tẹ́ ẹ ti ń bá mi kí, mo mọ rírì yín o. Ẹ ṣeun ṣeun, yóò mọ̀ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Àní sọnù á tó sọnù, a sì ní fàkàrà kan jẹ kó òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní talé wa. Ẹ máa gbádùn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Àwọn olólùfẹ́ mi a máa pè mí ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Kí n sọ òtítọ́, Ọlákúnlé Fásùgbà ó jẹ́ ẹ̀gbọ́n mi. Àríwòkọ́ṣe sì ló tún jẹ́, ìyẹn àwòkọ́ṣe. Mo lè pè é ní akọni mi. Kò mọ síbẹ̀ nìkan, ipa ẹsẹ̀ rẹ̀ wà lára ohun tí mò ń tọ̀ débi tí mo dé lónìí. Ìyẹn ni wípé ẹ̀gbọ́n kan tó jẹ́ òṣìwájú tó wà níwájú, tí àwa tí a jẹ́ àbúrò tí à ń tọpasẹ̀ rẹ̀ tó sì ń gún. Ìyẹn ni wípé ipasẹ̀ ọ̀nà tó tọ́ òun ló ń fi sílẹ̀ fún wa láti tọ̀. Ohun tí mò ń sọ àtòyè yín láìpẹ́. Mo máa ń ṣiṣẹ́ kárakára láti dàbí tiẹ̀. Kódà ó máa ń múnú mi dùn. Ó mórí wa yá nínú ìdílé wa. Ó mórí wa yá gidi gan ni. Nítorí wípé tọ́mọ bá jọmọ alálùbáríkà tó sì ń fi hàn, kó tiẹ̀ sí bó ṣe fẹ́ ṣe, ẹ́ rí lára ru ọmọ bẹ́ẹ̀. Ó ń lọ́pọ̀lọpọ̀ àwọn òbí ṣe máa ń sọ fún àwọn tó léwájú tó jẹ́ ẹ̀gbọ́n wípé ìwọ làwọn àbúrò rí ó máa wo gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ìyẹn ni pé àwòkọ́ṣe rere lọ́lákúnlé Fásùgbà. Ó jẹ́ àwòkọ́ṣe láyé mi nítorí wípé kì í tiẹ̀ wá ṣèmi nìkan ni mò ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Àìmọye àwọn ènìyàn tó ti lára ẹ̀ kọjá tèmi mọ̀ tí wọ́n máa ń sọ wípé ah, àwòkọ́ṣe ló jẹ́ fáwọn. Kódà ó túbọ̀ máa ń fúnni lókun pé so èmi náà lè ṣe é, èmi náà lè gbìyànjú ẹ̀. Ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀ kan. Ó máa ń fìfẹ́ hàn sí mi gan. Ó nífẹ̀ẹ́ mi, mo sì mọ̀ bẹ́ẹ̀. Ó máa ń gbà mí níyànjú. Ó máa ń fún mi lámọ̀ràn pé jẹ́ àgbà báyìí, já ṣe báyìí. Mo fẹ́ lè sọ wípé nínú gbogbo àwọn ọmọ ìyá wa, èmi ni mo mọ̀ ọ́n jùlọ bí ẹni mowó. Kí nìdí? A ti jọ wà látayé alálùmọ́lẹ̀ láti kékeré wá. Ó tiẹ̀ tásìkò kan o.
Tó jẹ́ wípé mo tiẹ̀ wá ronú wò, àá kò fẹ́ẹ̀ sí iléèwé tó lọ lèmi náà lọ. Bó ṣe jẹ́ wípé a ò jọ gbé pọ̀ tó, ó ń yà yín lẹ́nu. Ọ̀rọ̀ ọjọ́ mi làwọn eléyìí. Ìgbà yẹn la máa mọ ohun tí wọ́n ń pè ní orí. Nítorí pé ibi orí bá dáni sí là gbé. Àti pé àwọn Yorùbá máa ń sọ pé orí làbá bọ àbá fò sálẹ̀. Nítorí pé àgbẹ̀ ó kọbè, ó rérè oko jẹ, orí ní jẹ́ bẹ́ẹ̀. Ọdẹ, òun náà ṣe bẹ́ẹ̀, ó dẹ̀gbẹ́ lọ, ó rẹ́ran pa, orí ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá fẹ́ gbọ́? Ẹni tó rí bá fẹ́ ṣe ní ẹni tó jẹ́ wípé yóò jẹ́ dókítà, tó jórí ló yàn bẹ́ẹ̀ fún, táyé ò sì yí padà fún. Ṣé ẹ fẹ́ gbọ́? Kò sọ́gbọ́n tó rí ta sí. Ẹ gbọ́, kò sọ́gbọ́n tó rí ta sí, kò lè di páílọ́ọ̀tì. Àwa méjèèjì wá nífẹ̀ẹ́ ara wa gan débi wípé ìfẹ́ yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Èmi ò lérò wípé èèyàn kankan ti rí àárín wa rí. Ọlọ́run ọba sì ló ṣe bẹ́ẹ̀. Nítorí pé òun náà fìfẹ́ hàn sí mi láti kékeré wá ni. Èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, àfi bí ojú. Mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀ nítorí pé kò sí kankan nínú wa tí kò kí ń fẹ́ fún rẹ̀. Kódà tó fi mára ta gan tí ìṣọmọ ẹ̀, gbogbo èèyàn sì ló máa ń kó mọ́ra. Ọlákúnlé Fásùgbà, ọmọ ọlọ́jọ́ bí òní ni. Happy birthday. Igba ọdún ọdún kan ni o. Kó o gbó, kó o tọ́, kó o fìrìgì jóbi. Tí wọ́n bá ní ẹ̀bùn tó ṣe iyebíye kan wà tí èèyàn máa ń gbà lọ́wọ́ òbí ẹni, òun gan-an ni mo lè pè ní ẹ̀bùn iyebíye tí mo gbà lọ́wọ́ àwọn òbí wa. Kí nìdí? Ọ̀rọ̀ ọjọ́ mi ni, ṣùgbọ́n ó ṣe iyebíye sí mi púpọ̀ nítorí àwọn ipa rẹ̀ nínú ìgbésí ayé mi. Ọlákúnlé Fásùgbà, aláṣẹ àti olùdarí Yorùbá Gidi TV, igba ọdún ọdún kan o. Kó o máa tẹ̀síwájú nínú ìgbésí ayé rẹ. O ò gbọ́dọ̀ mọ̀ṣì nígbà kankan. Ìgbéga ìgbéga ni kó máa jẹ́ fún ẹ. O ò ní rẹ̀yìn láéláé. O ò ní mọ̀yá o. Gbogbo nǹkan tó ń fojú sùn lọ́ọ̀kan yẹn, tó ń lépa rẹ̀ yẹn, yóò tẹ̀ ọ́ lọ́wọ́ nírọ̀rùn. Àní gbogbo nǹkan tó ń fojú sùn lọ́ọ̀kan yẹn yóò tẹ̀ ọ́ lọ́wọ́ nírọ̀rùn. Wọ́n wá ní fi wá ṣàwátì papọ̀ o. A máa jọ dàgbà dògbó nítumọ̀ láwùjọ. Káyé ó dùn gbé fún ọ kí o má mọ̀ nira. Gbogbo ohun tí ò ń rò lọ́kàn sí rere fún ara ẹ kó wá sí rere, kó wá sí ìmúṣẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀wọ́ ẹ bá mi kí i. Ó ń ṣọjọ́bí lónìí, gbogbo ọjọ́ karùn-ún nínú oṣù karùn-ún lọ́jọ́ bí ẹ̀, ọdọọdún sì ni. Ní gbogbo ọjọ́ karùn-ún oṣù karùn-ún ọdọọdún ní sàmì ọjọ́ bí ẹ̀, ìyẹn Ọlákúnlé Fásùgbà, aláṣẹ àti olùdarí Yorùbá Gidi TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi táwọn èèyàn mọ̀ sí, táwọn èèyàn sì tún pè ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ fún Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV. Ó yà yín lẹ́nu, ẹ máa wò pé ọmọ ìyá kan náà, bó ṣe láti ilẹ̀ wa ni. Kó tó di pé àwọn fans, ìyẹn àwọn olólùfẹ́ wa bẹ̀rẹ̀ sí rí wa tán pé, ah, gbogbo nǹkan wa, mi ò rí irú ẹ̀ rí láyé o. Kì í dẹ̀ ṣe pé bóyá èèyàn mọ̀ọ́mọ̀. Kódà ìgbà kan wà tí mo tiẹ̀ fẹ́ ya pápẹ́, ah, ṣé dandan ni ká ṣiṣẹ́ kan náà ni? Ṣé dandan ni kí gbogbo nǹkan wa ṣáà máa papọ̀ ni? Ṣùgbọ́n tèmi tí ń tòótọ́, borí ṣe ṣe ni o, àwa náà kọ́. Happy birthday to you, Ọlákúnlé Fásùgbà.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe.
Ẹ tẹ notification bell option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.